Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin aráalé, níbikíbi tí ẹ bá láǹfààní láti gbọ́ wa, a ti gbé wá fún yín lórí ètò lónìí aláṣẹ àti olùdarí Ọlọ́runṣògo Telecommunications. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ ó gbọ́ wìnrìnwìnrìn ohun tí wọ́n ní fún wa lónìí. Tó àlejò wa, ẹ bá wa dárúkọ yín fún gbogbo ilé.
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Abdulgafar, olùdásílẹ̀ Ọlọ́runṣògo Telecommunication.
Ẹ ṣé, orúkọ wọn ni wọ́n ti dá fún wa yẹn, gbogbo ẹ̀yin aráalé. Ẹ ṣeun, àlejò wa. Àwọn fóònù wo ni àwọn aráalé rí rírà lọ́dọ̀ yín?
A ní oríṣiríṣi fóònù bíi Tecno, Infinix, Itel, Vivo, Xiaomi, Redmi, Oppo, iPhone, Samsung.
Ẹ ṣé. Yàtọ̀ fún àwọn fóònù tẹ́ ti bá wa dárúkọ, ǹjẹ́ àwọn nǹkan míì wà tá a tún lè rírà lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, olóòtú, à ń ta accessory, oríṣiríṣi phone accessory, charger, battery, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dẹ̀ tún ní POS fún ẹnikẹ́ni tó fẹ́ gba owó. Kò sí any amount tẹ́ fẹ́ gbà tẹ́ ní rí gbà ní ọ̀dọ̀ wa ní Ọlọ́runṣògo Telecommunication.
Ẹ ṣé, àlejò wa. Fún ẹni tí kò bá wá ní àǹfààní láti ra fóònù lẹ́ẹ̀kan náà, bóyá torí ọ̀dà owó, ǹjẹ́ ààyè wà fún wọn lọ́dọ̀ yín bí?
Bẹ́ẹ̀ ni, àyè wà, olóòtú. A ní easy buy, ètò sanwó díẹ̀díẹ̀. A ní olóṣù 2, olóṣù 3, olóṣù 6. Èyíkéyìí fóònù tí ẹ bá fẹ́ rà, 30% ẹ̀ lẹ́ máa kọ́kọ́ san, ẹ dẹ̀ máa máa san yòókù ní every every month, olóṣù 2, olóṣù 3, olóṣù 6.
Ẹ ṣé. Ǹjẹ́ níbo ni àdírẹ́sì yín wá wà? Ẹ bá wa pé àdírẹ́sì yín fún gbogbo àwọn aráalé kí wọ́n lè gbọ́.
Àdírẹ́sì wa wà ní àdójúkọ First Baptist Church, Ìsokùn, Ọ̀yọ́.
Ẹ ṣé. Àwọn ọjọ́ wo ni ẹ máa wá ń wá sí ṣọ́ọ̀bù? Àwọn ọjọ́ wo ni ẹ máa ń ṣí tí àwọn aráalé lè wá láti rajà?
A máa ń ṣí ní Monday to Sunday, but ọjọ́ Monday to Saturday, a máa ń open ní 8 o'clock a.m. A dẹ̀ máa ń close ní 8:30 p.m. ní alẹ́. Lẹ́yìn ìjọ Sunday nìkan ni a máa open ní 12, a dẹ̀ máa close ní 4 o'clock.
Ẹ ṣé. Ẹ bá wa pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo ilé.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08130481923. Lẹ́ẹ̀kan sí, 08130481923.
Ẹ ṣé gan ni, àlejò wa. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i lórí ètò.
Orúkọ mi ní Abdulgafar, olùdarí Ọlọ́runṣògo Telecommunication.
Ẹ ṣeun. Tó gbogbo ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àlejò wa. Bí ẹ bá fẹ́ ra fóònù bíi Tecno, Infinix, iPhone, Vivo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá owó tí yóò tí ì pé, ètò Easybuy wà fún yín, ètò san díẹ̀díẹ̀. Ẹ máa bọ̀ lọ́lọ́nṣògo Telecommunication. Ọlọ́nṣògo Telecommunication ṣe gbẹ́kẹ̀lé, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ ṣeun o, a ó máa retí yín.